Ẹgbẹ́ ru wọn pátápátá.
Ọlọ́run àwọn fogun jà wá o.
Ibi ló wà.
Ẹ̀gbọ́n kùtùkà yìí máa kó sínú àpò ní.
Ẹ wo ẹrù wọn o.
Pé báyìí ní.
Ìjẹ́ tó máa kó jáde ní.
Tó bá dẹ̀rẹ̀ àpò ẹ̀yẹ ẹ̀mọ kámọ́ká ń di pẹ̀lú máa kákàtà gbogbo ẹ̀ sínú mọ́tò. Ó yà wọ́n fún ọkọ̀ bọ̀.
Kí la fẹ́ kó ló ilé rẹ̀?
Ayé àkóso ní ọkọ̀ wa náà ni. Ayé àkóso ní ọkọ̀ wa ni.
Wọ́n á láwọn sọ́jà àwọn ọmọ ojú wọn rọ̀. Àtàwọn ilé gan lásọ tó ń wọ̀.
Iṣẹ́ ìdìbò.
No, ó lè yà lọ gba òun tòun.
Ṣé kò mọ̀ pé kó tó lè wọlé? Ayé ẹjọ́ fàájà lé.
Àwọn kan tó bá lè gbà àgbàjá kó jáde.
Àwọn kìnìún kì í mú ẹ̀rọ fún ọ. Tó àwọn Yorùbá nation.
Pẹ́pẹ́ ṣe ni. Pẹ́pẹ́ ṣe ni.
Nínú kókó ọ̀sẹ̀.
Ìgbẹ́rù lápá.